Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Nígbà tí èsì àwọn ará Benin àná wọn pé ó ti gbé owó jó fún náà, ó gbé owó jó fún náà.
Àti fọ rere rẹ̀, polongo rẹ̀, pọ́ńbọ́ dẹ̀dẹ̀dẹ̀ báyìí o, ó ti dé o, àti fẹ́ máa ṣàfihàn rẹ̀ lórí ìkànnì o, Ṣòkòtì TV. Eré oníṣe ta pàkọ́lé ẹ̀ ní eléwéjèwé. Ẹ wá wo bí wọ́n ṣe kóra wọn jọ, tó ń tọ́ra wọn, tó ń lọ́pọlọ fúnra wọn. Eléwéjèwé la ó jọ máa wò lórí ìkànnì o, Ṣòkòtì TV. Comedy ni ó kọjá bẹ́ẹ̀.
By popular demand. Eré oníṣẹ́ ta àpàkọ́lé ẹ̀ ní eléwé ń jẹ́wé. Jàǹbá ta fún jàǹbára. Ó ti yaba ìta, ó máa tẹ́ pẹpẹ rẹ̀ tẹ́ ó máa rí wò káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Sokoti TV YouTube channel. Eléwé ń jẹ́wé, bí wọ́n ṣe ń gbéra wọn rìn, gbéra wọn wọṣẹ́ mugun. Ọpọlọ kọ ọpọlọ bí wọ́n ṣe ń gbára wọn. Àwọn ọlọ́gbọ́n tó kóra wọn jọ tó ń fi sapá jẹun omi toro ẹni wọn nù gbẹ̀yìn. Tíṣẹ́ bá lọ já. Ìjàjàkú akátá ló máa gbẹ̀yìn eré ṣùgbọ́n. Eléwé ń jẹ́wé ni o. Sunday April 6 ọdún yìí ló ti ń trend lórí YouTube Sokoti TV. Kájọ máa wò ó kẹ́kọ̀ọ́ kọ́gbẹ́rẹ́ ní àríntàkìtì. Eléwé ń jẹ́wé, àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ tó kú déédéé wòye o, ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín àsìkò pọ̀pọ̀ ṣinṣin tí ọba wa tuntun, torí gbogbo àwọn ọba kan wà tí wọ́n jẹ́ tí wọ́n sọba ìlú wọn nìkan tán jọba ilẹ̀ Yorùbá. Ẹ bá ti ń sọ̀rọ̀ Ọ̀ọ̀ni, ẹ sọ̀rọ̀ Aláàfin, ẹ sọ̀rọ̀ Àwùjalẹ̀, ẹ sọ̀rọ̀ Aláké, ẹ sọ̀rọ̀ Olúbàdàn, àwọn yẹn wọ́n ń ṣe ọba ìlú wọn, ọba ilẹ̀ Yorùbá ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́lọ́lọ́, mi ò lè kà wọ́n tán ni. So a kú ìdùnnú, a kú oríire tí ọba tí Ifá yàn kòrókòrò lójú gbogbo wa yìí, bá a ṣe pẹ́ tó láyé yìí, pé a lè sọ pé yes, lóòótọ́ ni Ifá yàn èèyàn. The only ọba tá a lè tọ́ka sí nìyẹn. Ẹ lè pa fárun, ẹ kàn ṣera yín ni, ẹ̀yin olórí ẹ̀sìn wa. Wàláhì, ẹ wo, ẹ mọ̀ tiẹ̀ tí ì jẹ́ kí n yà sọ̀rọ̀ tí yín. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ rí i pé ó tó bí ijọ́ 3 kan, gbogbo ìgbà yẹn à ń ṣe rehearsal stage tá a ṣe fún bàbá wa ní Ọ̀yọ́. Ìyẹn ni mi ò ṣe lè dúró a day before kíní inauguration wọn yẹn ni a ṣe. So lèmi ò fi lè dúró níjọ́ yẹn, torí a ti wà ń bẹ̀ ahead tá à ń ṣe rehearsal tipẹ́tipẹ́. So òun ló fà á tó fi jẹ́ pé ẹ̀rí ọwọ́ mi bíi ijọ́ mélòó kan sẹ́yìn yẹn. Now, a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sinimá tí a ní a fẹ́ máa fi sí orí Sokoti TV. Àti gbé episode 1 síbẹ̀. Eléwéǹjewé ni àkọlé rẹ̀. Eléwéǹjewé òun ni àkọlé rẹ̀. Ìjàmbá tá fún jàmbára, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ ló péjú pésẹ̀ síbẹ̀. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti wò ó, tẹ́ ẹ lù mí lọ́gọ ẹnu. Ojú òní tì yín, Ọlọ́run á gbẹ̀yìn náà ga. Ẹ̀yin náà ẹ gbóríyìn nídìí iṣẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè mí, ẹ̀yin tẹ́ ẹ send the voice message, ẹ̀yin tẹ́ ẹ fi tẹ́ ẹ show love, tẹ́ ẹ show kínní, àtẹ̀yin tẹ́ ẹ bá mi share rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run ní dá yín dá bùkátà yín. So ń sìn báyìí, first episode lásì yẹn, Láti àsìkò yìí lọ, a wà máa ṣe ní a máa release ẹ̀ ní every Saturday. Sunday la release the last one. Saturday eléyìí, a release episode 2, nígbà tí program mi, normal program tí mò ń ṣe bí náà máa máa lọ. So kò sí nǹkan tó sọ pé níjọ́ tá a bá release episode 2, kò sí nǹkan tó sọ pé àtọ̀nẹ́ release iṣẹ́ mi tí mo máa ń ṣe lórí kìnìún gan. So ẹ̀yin èèyàn, ẹ bá mi báwọn èèyàn sọ̀rọ̀. A week, weekly la máa, every Saturday la máa release ẹ lọ báyìí. Ọlọ́run lè máa rí àwa pẹ̀lú yín, ojú òní tì wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ bá wa dúpẹ́, mo bá wa dúpẹ́ o. Ìdí ọpẹ́ mi sì pọ̀ gan-an. Àṣéǹgbà míì tá a bá ń sọ̀rọ̀, táwọn èèyàn bá respond, àṣàwọn èèyàn náà máa ń feel nǹkan tá à ń sọ yẹn, àṣàwọn náà máa ń ṣe nǹkan tó yẹ wọ́n ṣe lábẹ́nú. Ẹ mo bẹ̀ Ọlọ́run, irú àbùkù tó kan Rasidi Elétekéte tí wọ́n ń pè ní ọba Ìwó, tí ó sì kò orúkọ rẹ̀ yọ kúrò nù ìtàn àwọn ọba Ìwó yẹn, torí gbogbo àwọn bàbá bàbá tó ti jẹ ọba níwò, alálùbáríkà ni wọ́n. Kìrìsìtẹ́nì ti jọba ń wò, mùsùlùmí ti jọba ń wò, ẹlẹ́sìn àbáláyé ti jọba níwò. So àbùkù tó wá kan Rasidi, àbùkù tó lọ́n fi kan Rasidi níjọ́ òwúyè bàbá wa Aláàfin Ọ̀yọ́, mi bọ́ lọ́n kọ́ lọ́n fi irú àbùkù náà kan ẹnìkankan nínú ìdílé mi. Ìbẹ́ lọ́n kọ́ lọ́n fi irú àbùkù náà kan ẹnìkankan nínú gbogbo ẹ̀yin fans mi. Àbùkù yẹn ò ní kàn yín. Mi tó bẹ́ lọ́n kọ́ lọ́n tó fi irú àbùkù yẹn kan ọ̀kankan nínú àwọn ọmọ Yorùbá mọ́. Tó bá jẹ́ pé bọ́n ṣe ń tìrìtì ẹ̀ látijọ́ yìí nìyẹn, àbá ti mọ̀ pé nǹkan tá à ń sọ o, àwọn èèyàn náà ń sọ. Àbá máa wò pé nǹkan tá à ń feel nípa ẹ̀, àwọn èèyàn náà ń feel ẹ̀. Ojúmọ̀ tí o, ojúmọ̀ tí o, òun náà fẹ́ mọ bá wọn jẹ́ Imperial Majesty. Wọ́n jáwèrè sí level ẹ̀, wọ́n fi sílẹ̀ sí level ẹ̀. Mo gbọ́ pé lẹ́yìn tó bínú lọ tán, wọ́n tún ló tún padà wá. Mi ò fẹ́ lo fọ́tò ẹ̀, mi ò fẹ́ mọ́ lo fọ́tò èèyàn randanrandan nígbà tí mò ń, torí tẹ́ bá wò ẹ rí i pé òun fúnra ara ẹ̀ ti di content creator. Ó fẹ́ wà ní news always, but bó bá máa wà news, àwọn ọmọ fẹnu sọ, àwa ò ní máa gbé fọ́tò ẹ̀ bí ìgbà téèyàn ń polówó orí burúkú ni gbígbé fọ́tò ẹ̀ káàkiri. Mi ì fẹ́ fi fọ́tò ẹ̀ kankan hàn yín, bọ̀ gbogbo yín náà lẹ ti rí lórí íńtánẹ́ẹ̀tì, ẹ ti rí gbogbo àdánwò tó bá níbẹ̀ yẹn, ẹ rí bí gbogbo àwọn lọ́balọ́ba ṣe kọ́. Ẹni tó ń yájú sírú Ọ̀ọ̀ni nìyẹn o, ẹni tó ń yájú sírú Ọ̀ọ̀ni nìyẹn o. Ọlọ́run Lédùmarè ń gbọ́. Owó tí bàbá wa Ọ̀ọ̀ni fi kọ́ hòtẹ́ẹ̀lì wọn tá a máa kàkà tó wọ Ìwó yẹn, resort yẹn, tí àtìrandíran Olúwo bá ní kò ní ṣiṣẹ́ mọ́. Tẹ̀pọ̀nkulẹ̀ láìkì fàájì káwá tó sọ tí wọ́n ní wọ́n kọ́ sí bóyá Kúrẹ́, káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹ. Èèyàn á tiẹ̀ ṣe ìwọ̀n oníwọ̀n lèèyàn ò kí mọ̀, èèyàn gbọ́dọ̀ mọ̀ wọn ara ẹ̀ náà. Àwọn yẹ kó lùwò mọ bóun ṣe tó. Ṣé wọ tó jẹ́ pé ńgbà tó bá ṣe tọrọ owó ní Saudi, gbà tí Saudi bá ṣe fún ọ lówó ni wàá máa wá há 1,000 fáwọn ọmọ ìlú yìí? Mi mọ̀ bí ìṣẹ́ ṣe mú àwọn èèyàn lómi tó báyìí. Eré àtàtọ̀ ti sọ̀rọ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Ìlú nira o, tílùú ọba nira ni àwọn èèyàn ní máa wọ́ tẹ̀lé irú Rasidi Elétekéte níwò lórí 1,000 tí ó fún wa. Àwọn ọmọ kéékèèké wọn á pè bò báyìí. Ẹ wá lọ wo empowerment tí Ọọ̀ni of Ifẹ̀ ń ṣe. Owó empowerment wọn ẹyọ kan eléyìí ó sì mọ náà fóṣù 6 tọmọ fáwọn èèyàn ní 1,000 6 months, kọ́ máa ṣe lójoojúmọ́, yọ̀nà for 6 months. Owó empowerment ẹyọ kan tí bàbá wa Ọọ̀ni Ìrìṣà ń ṣe. So ká ẹ lè mọ̀ pé Mi ìfẹ́ kó jẹ́ mi nìkan ni mò ń sọ̀rọ̀ ẹ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹnìkan tó wà ń bẹ̀ ńjọ́ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹni tó wà ń bẹ̀ ńjọ́ yẹn tí ó wá ṣàlàyé bínú òun ṣe dùn tó nítorí àbùkù tó kàn. Ẹ dákun, ẹ listen bọ̀. Ẹ ṣeun, ẹ máa gbọ́.
Òun kọ́ ní gbogbo yín padà láti mi.
Ah, ok, mo ń lọ ọkùnrin, mo ń wẹ̀ lọ.
Ṣé ní ìpín padà
Ẹ wẹ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Mo fẹ́ pàkíyèsí yín láwọn ọ̀gá kan níta. Alákọ̀ọ́kọ́, inú mi dùn pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá, especially nílùú Ọ̀yọ́ pẹ̀lú ọba wọn tó ń pè lọ́gbọ́n Olúwo. Ṣé wọn pé mo ti pè yín nígbà kan báyà bí oṣù 3 sẹ́yìn tẹ́ fi ṣe program tí mo pè yín láti bá ó tí ń gbà yẹn. Ẹ bá rántí, èmi ọmọ yín náà mo tún ń pè yín. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, nǹkan tó fi múnú mi dùn ní wípé tó bá jẹ́ wípé wọ́n ti ń fi Rashidi sáàyè ẹ̀, á ti mọ̀ wọn rẹ̀ níwọ̀n. Lánàá ó lọ́ba tó wọ́n kọ́ dé sọ̀yọ́, mo wà ń bẹ̀. Ó rọ́lẹ̀, ó ya fídíò, ṣe gbogbo ẹ̀, ó gbé sórí Facebook ẹ̀ pé "My grand entry into Aláàfin coronation."
Ó fẹ́ create content.
Ṣùgbọ́n ibi wọ́n Ló sílẹ̀ bá lọ wo fídíò yẹn online ṣá, wọ́n yẹ̀ díẹ̀ ìsàlẹ̀ náà lọ gbé sí.
Ṣé ẹ gbọ́?
Fúnra lálẹ́ ló bínú kúrò.
Ẹ má bínú.
Fúnra lálẹ́ ló bínú kúrò bẹ́ẹ̀ ló lọ.
Ṣé ẹ gbọ́?
Tó bá jẹ́ wípé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ ṣá, á ti mọ̀ wọn rẹ̀ níwọ̀n. Nígbà tí Tinubu wá sọ́sọ́ State tó lóun fẹ́ ní àwọn lọ́balọ́ba, Ọ̀ọ́ni pọ̀ ní òun àti Ọ̀ọ́ni àti Tinubu náà wà lórí àìtè, gbogbo àwọn ọba yòókù wọn kalẹ̀. Gbogbo àwọn nǹkan tó ń ro lágbára nìyẹn. Gbogbo ìgbà yẹn gbóná ti ọ̀rọ̀ gbóná ìlà sí. Báyọ̀ nǹkan tí mò ń sọ yìí ní sà. Àṣàkà lẹ́yìn báyìí, wọ́n kọ ìwé Imperial Majesty sí àga Ṣọ̀ún. Wọ́n kọ sí ti àga Olúbàdàn. Wọ́n kọ sí ti Sultan. Wọ́n kọ sí ti Ọ̀ọ̀ni pẹ̀lú pé Ọ̀ọ̀ni pẹ́ ní wọ́n fi àyè ẹ̀ sílẹ̀.
Bàbá.
Òun ló kọ́kọ́ dé, wọ́n jẹ́ kó mọ àyè ẹ̀, wọ́n jẹ́ kó mọ òun ẹ̀ níwọ̀n. Àná ìwọ̀n báyìí, òun ló ń sọ pé àwọn ọba kan ẹlẹ́bọ kìnnìkan kìnnìkan ó gbúròó Ṣàngó náà ṣe ń bẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kí nínú kí Aláàfin tó jókòó, èèyàn kan kọ́ jókòó lẹ́ẹ̀mẹ́ta kó tó jókòó. Òun tó dẹ̀ pé rẹ̀ ní ṣéwù, ó wá bẹ̀, ó tẹ́ kúrò bẹ́ẹ̀.
Bí ó ṣe máa tẹ́ káàkiri nìyẹn.
Àwọn ọ̀gá bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ sà. Kò sí bí a ṣe rúlẹ̀ irú triumphant entry tó ṣe lánàá yẹn báyìí. Fúnra rẹ̀ tó gbọ́pọ̀ ló kọ́ tó ti di pé yóò sí àgbà lókè. Wọ́n nígbà tó ń pín kí ìlókò Ìjẹ̀ṣà jẹ́ mọ́ bá ìlú mi ni mò ń follow ẹ̀ to details. Ṣé ìgbà tí mo sọ ti lè ní bẹ̀rẹ̀ sà? Ìgbà tó jẹ́ oyè ìlókò Ìjẹ̀ṣà, he not invited. Bí wọ́n ṣe ṣe kànáà náà ni one of the obas dìde, ó wá lọ jókòó tí ọba dandan tó gbadé. Ẹ lè lọ wo Google yẹn online. Tó dàbí ẹni wípé gbogbo àwọn yẹn ló ń fún lágbára, àwọn nǹkan tó ń present láwọn tó ti ń present nìyẹn tó fi lè máa sọ̀sọ́ kútọ. Ní ìwé same man tó sọ wípé òun Ọlọ́run lọ́kan, ó sì rántí ìgbà tó sọ gbogbo àwọn ìsọkúsọ ẹ̀ tó sọ yẹn, wọ́n ń ṣe program ní orí òkè bàbá àbíyè lẹ́gbẹ̀ẹ́. Ẹ lè lọ wo Facebook page ẹ̀ ní second day, ó tún lọ bẹ̀. Ṣé àwọn ọmọ wọn dẹ̀ tó parí gẹ́gẹ́ bí ọba, ó tún gba mic lórí ọkà Dutch. There is one pastor Akíndíyì, ó tún lọ bẹ̀, àwọn wá ṣe program ní ìwò, ó tún lọ bẹ̀, ó tún gba mic, ló tún sọ̀rọ̀ Jésù. You get to know these people are content maker àbí kí Maker tó sọ̀rọ̀ ẹ̀ di blogger.
Content creator ni.
Ṣé ìgbà tí mò ń sọ ti lè rí à? Jẹ́ mi ò ní máa bá yín sọ àwọn ọ̀rọ̀ yìí. Nǹkan tó jẹ́ kí n máa bá yín sọ ni wípé irú àwọn ọmọdé báyìí, a lè má lè sọ̀rọ̀, a lè má lè jáde. Ọmọ Ìwó ni mí. Mo mọ̀ gbà tó ní mo wọ ìlú òfì. Èmi wálé nítorí pé ilé ìyá mi ló ti ilé ìlú òfì yẹn. Wọ́n lè béèrè lọ́wọ́ anybody, ilé ọ̀tọ̀, ilé mọ́lá, ilé aréwéwẹ́, ní gbogbo àwọn ilé yẹn, òun ló súnmọ́ bẹ́ẹ̀. Èmi mọ gbogbo ìgbà tó wà ń bẹ̀ tó a lè má rí. Àwọn gbogbo ìgbà tí kábíyèsí ń jáde tó ń gbé nǹkan kan sọ́wọ́, ṣe gbogbo ẹ̀.
Lọ hòtẹ́ẹ̀lì láti pè bí.
Wọ́n wá sí ibi tí ò sí. Nítorí pé to be candid, kì í ṣe true Muslim. Kò lè jẹ́ true Muslim kó bá àwọn apá kan jà, kó dá àwọn apá kan sí i.
Àbí?
Àtẹ bá ń wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, even within the Muslim kingdom. My mom is a Muslim, my dad is a Christian. You get to know pé there is a law that is teaching. And ṣé wípé àwọn ọba yòókù tí wọn bá ti máa hábọ̀ ẹ̀. Ẹ wo bí olówó kúta ṣe ń ṣe fún fún wọ́n jẹ́ kó máa yẹ láàyè. Ẹ wo bí olúgbò ṣe ń ṣe fún fún. Gbogbo owó àwọn bàbá rẹ̀ tó bá yẹ kó ṣe bí ọba àná yóò ní ṣe sí nígbà yí ọba àná. Ọ̀tọ́ yẹ kó ṣe bí ọba àná yẹn ni àpọ́nlé ọba ti pọ̀ jù. Nígbà wọn rántí ìgbà tí olúwo fẹ́ wá kí Ọ̀ọ̀ni Síjúadé nítorí ìfẹ́ gbogbo dàgbà. Ọba bíi 15 ló tẹ̀lé ọba Olúpọ̀nà, ọba Ilégbó, ọba Tẹlẹmù, ìyẹn pọ̀ fún. Òun gangan kọ́ ló pe ẹ̀ ní the Imperial Majesty, but yesterday they let him know pé His Royal Majesty ni. Ẹ ló sà.
Ẹ ló mọ̀ ń gbọ́ yín.
Nǹkan kò sí gómìnà kankan. Those are some of those things we should work on. Because now he is calling, he is said in post His Imperial Majesty. Ní Gẹ́sẹ̀tì Ọ̀ṣun State, His Royal Majesty lolúwo wọ́n ṣe é pè nìyẹn, but òun fúnra lára ẹ̀ ló ń pè rẹ̀ ní His Imperial Majesty because there are a lot of things within the Ìwó, the three local government, Ìwó, Ọláolúwa, Àkàyébire. But ṣé àwọn gbogbo owó nǹkan bẹ́ẹ̀ àná báyìí, the let him know his class, àwọn His Imperial Majesty ló wà ní
Wọ́n relegate wèrè.
Káwọn kan ní kó dọ̀bálẹ̀, kó dọ̀bálẹ̀ nìyẹn tó wá sọ pé first class ọba ní láti Kwara. Ẹ bá wo fídíò yẹn, Aláàfin did not even shake anyone than Ọ̀ọ̀ni. Pẹ̀lú ọgbà àwọn Imperial Majesty tó wà, because I was there and I watch it again and again over the night. Then èmi believe pé ṣé gbogbo àwọn program yìí ó ti ní fẹ́. Gbogbo àwọn olórí burúkú tó ń sọ pọ̀tẹ́ náà tó ń sọ àwọn ní ojúlówó kìíní kan ọmọ Yorùbá. Gbogbo ayé ti get to know pé even àwọn tó ń wù ní ti mọ àwọn nǹkan tó ń sọ. Because everybody keep asking. Tí o bá sọ wípé ẹ̀rù ìgbà tó fẹ́ sáfẹ́ yìí Aláàfin yìí ni ó pé òun fẹ́ gbá Aláàfin lórí ọ̀nà àǹsọ̀mọ́lá tó gbogbo ìrànwọ́ pé dàrú dàpọ̀ náà ń ṣe. The same thing is happening. So ṣé ẹni nǹkan ká múnú mi dùn tí inú mi tiẹ̀ ṣe dùn láti pè é, because I know pé orílẹ̀-èdè àwọn òbí náà wa, àwa lè má lè sọ jáde, bàbá lè bá rú sọ ìkú ṣe gbogbo ilẹ̀ pé this is my second time of calling you, sir. Ó ní wípé ṣé àmọ̀ pé tẹ́ ẹ bá ń sọ pé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà sọ àbí ìpínlẹ̀ àmì lẹ́nà níwọ̀nba. Àdìgbò ní ọdún mùsùlùmí tó ṣe gan níwọ̀nba, mo ṣe lọ́wọ́ sí àwọn mùsùlùmí nílùú Ìwó tí mo mọ̀ kó jẹ́ àwọn ará ilé ìyá láì fi ẹ̀ pariwo. Báwo lọ bá ṣe máa lọ yí bìtà mú 1,000 lẹ́yìn ìgbà tó fagbó ló tọ́ka máa fi fáwọn èèyàn tó mọ̀ pé bí ń pa? Wọ́n ń kó àwọn èrò sẹ́yìn nítorí ibi. Ẹ wo iye èèyàn tí ò ní empower ìdáàbò empowerment ṣá. Kọ́ba máa ná 1,000 abẹ́rẹ́, wọ́n wá dàbẹ́ ní pé kò tó bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣe láwọn ìlú yìí náà, ẹ wo nǹkan tó ń ṣe ní Ògbómọ̀ṣọ́. Look at the way even the achieve man is creating content. Ó ń ju àwa kan.
Content creator lòun náà.
Báwọ̀tí tí mo wà, Muslims, I know the way they are even helping me. Wọ́n sọ wípé èèyàn kan ní ilẹ̀ Haúsá tó nìyẹn wọ́n. I'm the best student in the program I'm doing, even at PhD level, MSc, gbogbo ẹ̀. The lecturers, they love me so much. Even if you don't rí ìfẹ́ látọ̀dọ̀ wọn, kì í ṣe wípé wọ́n create content. Wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe ìfẹ́ tó bá nǹkan ìrànlọ́wọ́ tó bá ní ìlọ́wọ́ ni wọ́n wá bá mi. But these people are creating content to destroy Yorùbá land. Báwo ni èèyàn bá ti dìde ká pe ẹ̀rú sí kan ká máa sọ wípé Ọ̀ọ̀ni ọba àwọn ẹgbẹ́ mùsùlùmí ni? Ọ̀gá mi Olúwo is the king of Muslims too. Ọ̀ọ̀ni ọba àwọn ẹlẹ́bọ ni. Then should we start calculating pé ìlú jẹ́ àwọn ọba òun ni àwọn ká máa tẹ̀lé láàrin ìlú? Then should we start saying pé ká chairman lájẹ́ olórí àwọn Christian lórí àwọn Christian lórí ìlú tí wọ́n ń bá ti jọba? Hello, sir.
Mo ń gbọ́ yín.
Ẹ sọ gbogbo àwọn ọ̀rọ̀ tòlókò tó ní fẹ́ ká máa sọ kọ́ tẹ̀ mọ́ wọn létí. Àwọn keep on calling iṣẹ́ yìí nìkan máa pè ẹni lẹ́nu kejì tí màá pè ìgbà tí wọ́n kọ́ pè ní fẹ́ gbé. I think we have to hear all these opinions. Let people get to know what is happening, sir. Ẹ ti ń gbìyànjú, ṣùgbọ́n lójú mi, ẹ jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí analyse ẹ next on ní ẹ jẹ́ kí wọ́n máa fi ẹ bá mi àwọn ẹ bá mọ̀dá lè bá wọn sọ̀rọ̀. Wọ́n ń gbìyànjú, wọ́n nífẹ̀ẹ́ ìyọ̀lọ́pọ̀.
Wọ́n nífẹ̀ẹ́ èèyàn, ọba tó ń kó àwọn èèyàn mọ́ra gidi ni wọ́n, ṣùgbọ́n ẹ jẹ́ kó máa fi àwọn èèyàn sí àyè ara wọn. Ẹ jẹ́ kó máa fi àwọn èèyàn sí àyè ara wọn. Àwọn náà fún Olúwo lókun o. Àwọn náà bo Olúwo jẹ́ o. Àwọn náà kólúwo máa ṣìwà wò ó. Mo lè sọ lẹ́nu rẹ̀ because course tí mo ṣe, mo ti ṣe lot of course ní environmental sustainability, social sustainability at the level of World Bank, and I get to know these people, they are content maker. Báwo ni lánàá ìmáàmù tí wọ́n pè ṣàyẹ̀ ní láti lọ wọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn? Ó dúró nítorí pé wọ́n fi ẹ̀yẹ ìlú Imperial Majesty Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọn ò dárúkọ ẹ̀, wọ́n ti sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti ìlú pọ̀ ló máa gbà. Then you get to know. Then tó bá jẹ́ pé òun ló pè lánàá, ẹni ní content àti ti ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ lọ́sà, ṣé nǹkan tí mò ń sọ di Àwọn bíbí agbárí tí wọ́n ń lò, àwọn kan lè máa fi jẹ tó fi ń tún jẹ sà.
Ó yé mi wàláì.
Ṣùgbọ́n irú yìí náà ní láti máa bring all these opinion, ká máa analyze it so that people will come to all this reason. Hello sir.
Ó yé mi.
Hello sir, ẹ̀gbọ́n mi.
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
So that people will come to all this reason, all this level. Àwọn kọ̀ọ̀kan ni wọn náà ti ń gbọ́n. Ẹ máa ní wọ́n ti recruit àwọn ọmọdé tó bá ₦500 lójoojúmọ́. Wọ́n ti write something that is meaningful. Tí wọ́n rẹ̀ rí àwọn ọmọ yẹn náà kàwé, ìyà ló ń jẹ wọ́n náà ríṣẹ́. Àwọn náà wọ́n máa sọ pé wọ́n lórí ìyá ẹ̀ burú, orí bàbá ẹ̀ dàrú, ìpè náà máa ṣẹ́ lórí àwọn tó lè ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kán ríṣẹ́. Even at times, that's why I stop writing on Facebook. At times, tó bá pa àwọn nǹkan ní ìgbà mi, màá comment, àmọ́ máa wo orí ìyá ẹ̀ burú. Bàbá ńlá bàbá ẹ̀, bàbá ẹ̀ ò jọba rí oyún tó tù àwọn ọmọ tó bí nípa àwọn ọmọ tó ń fún wa 1,000.
Ẹ brother mi, ẹ jẹ́ kí n rọra stop ẹ̀bẹ̀ yẹn kọ́ mọ́ gun àgùnjù. Ṣé rí ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Olúwo lẹ́gbọ́n tá ń sọ yẹn. Ẹ dẹ̀ rí wípé mo ti wà lórí ọ̀rọ̀ Olúwo ti pẹ́ gan, ṣùgbọ́n ó ń ya wèrè sí ni. Ṣe mọ̀ pé tí wèrè bá ń ṣèèyàn, tí wọn ò bá tí ì máa fún ní, tí wọn ò bá tí ì rí oògùn gidi fún un, yóò máa increase sí ni. Wèrè Olúwo ti increase sí gan, ó ti fẹ́ jájà. Content creator ni òun náà, dẹ̀ ti ń wá àwọn wèrè ẹgbẹ́ ẹ̀ mọ́ra. Irú mufti ìlú wọn yẹn, bọ̀bọ̀ oníbẹ̀ẹ́lẹ́nu yẹn, irú yẹn náà, bóyá ọmọ àgbèrà náà pé gbogbo ògbèrà tí mo mọ, àwọn àgbèrà alálùbáríkà ni wọ́n. Gbogbo àwọn obìnrin tí mo mọ̀ nígbà, àwọn máa ń fàì burúkú burúkú. Àwọn wọn so ń bẹ̀ lẹ́nu bí olórí burúkú. Àwọn ibi tí ìyá tiẹ̀ ti lọ, ó dá mi lójú pé tí wọ́n bá tàn wò dáadáa dáadáa dáadáa, àwọn ọmọ Fúlàní ló máa fún ìyá rẹ̀ lóyún tí wọ́n fi bí òun fún bàbá ẹ̀. Now, ibi tí mo wá fẹ́ lọ gangan rèé. Ẹ̀yin ọmọ Yorùbá, a máa tún tó bẹ̀rẹ̀ o. Àárín Ọ̀ọ̀ni àti Aláàfin ló tòrò tá a jọ rí wọn tán jọ jókòó tí wọ́n bọra wọn lọ́wọ́ yìí o. Ìtàn orí burúkú tẹ̀yìn máa pa àwọn gangan yẹn pìtàn fúnra wọn o. Ẹ̀yin ó ṣe jẹ́ pé ìdí kí nǹkan ó bàjẹ́ lẹ́yìn máa ń wà. God so good, wọ́n tún pín Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀sìn lẹ́yìn wàhálà tẹ̀ ń fa káàkiri. Ẹ̀sìn ẹ̀yin lè máa wà lẹ́yìn eléyìí against eléyìí, ẹ̀yin lè máa wà lẹ́yìn eléyìí against eléyìí. Ah, ẹ jẹ́ a ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Mo wá fẹ́ fi àsìkò ike sí Ọ̀ọ̀nìrìṣà àti bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun. Mo bẹ̀ ẹ̀yin méjèèjì, ẹ má mà jẹ́ káyé kó sí yín láàrin. Wàláì, tí ẹ bá ní ìrẹ́pọ̀ ọdún kan, ìrẹ́pọ̀ gidi, ní ìrẹ́pọ̀ tó tight burúkú fún ọdún kan, Ìdàgbàsókè another 50% mọ́ èyí tó ti wà nílẹ̀ yóò bá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin méjèèjì kò lè yé yín tí ọ̀tẹ̀ orin burúkú táwọn èèyàn ń kọ yẹn kò lè yé yín tó láwọn nǹkan tó ń dálẹ̀, torí pé Ọlọ́run ti rọ̀ yín lọ́rọ̀, ebi ò pa yín. So automatically mí ń pé ebi ò pa yín, ẹ nídìí àti máa fetí súnmọ́ gànà kẹ́ ẹ lè gbọ́rọ̀ tí anybody ń sọ. Àwọn Yorùbá wá rán mi sí yín, ẹ̀yin ọba méjèèjì, pé nígbà tí ogun ọkọ̀ olùkọ́ ń jọ sí, ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Gbàtógun òtún ní kó mọ́ náà, ọ̀rọ̀ yìí náà ni wọ́n sọ o. Àwọn Yorùbá rán mi sí yín pé kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ pé àró àti ọ̀dọ̀fin inú yín. Ẹ má bínú kábíyèsí, tí ọ̀rọ̀ yẹn bá tóbi jẹnu mi lọ, ẹ má bínú, ẹ foríjì mi. Mo ní kí ẹ̀yin méjèèjì bára yín sọ̀rọ̀, ẹ pera yín, ẹ tira yín mọ́nú yàrá, ẹ bára yín sọ òótọ́ ọ̀rọ̀ gidi. Tí a bá ti ń gbọ́ nǹkan tí ó disabuse máìdì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu ẹ̀yin méjèèjì, ẹ rí wípé ariwo wàhálà ẹ̀yin Aláàfin ní kinní kan, Ọ̀ọ̀ni ní kinní kan yẹn, ẹ rí pé yóò dínkù, yóò dínkù. Gbogbo wa la mọ̀ pé Ọ̀ọ̀ni ń rẹpírẹsẹ̀ntì baba ńlá baba gbogbo wa ni nífẹ̀ẹ́. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ bí ọba Ọ̀yọ́ ṣe jẹ́. Ọba Ọ̀yọ́, ó ní mo ṣe ń sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn ọba tí kì í ṣe ọba ìlú wọn nìkan wọ́n pọ̀. Ọ̀ọ̀ni èso ọba Ifẹ̀, ọba ilẹ̀ Yorùbá ni. Aláàfin èsì ọba Ifẹ̀, ọba ilẹ̀ Yorùbá ni. Bàbá wa Olúbàdàn, Olúbàdàn èso ọba Ìbàdàn, ọba ilẹ̀ Yorùbá ni. Bàbá wa Síkírù Adétọ̀nà, wọ́n èsì ṣe ọba Àjẹ̀bú, ọba ilẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá wa Lákè Ẹ̀gbá àti àwọn bàbá wa Òṣèmọ̀wé nǹkan kan tán wà, gbogbo àwọn ọba tán jẹ́ first class ọba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Yorùbá ni wọ́n, wọn kì í sọba ìlú kan. Èyí tó tún wá tí ọ̀pọ̀lọpọ̀ wàá mọ̀ tí mo fẹ́ fi yé yín ni pé bí ọba kan bá jọba lórí ilé márùn-ún nílẹ̀ Yorùbá, pé ilé márùn-ún ló jọba lórí, tí wọ́n bá fi lè fi jọba nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe é fi yàn jọba, gbogbo ń tó rí nílédì òun náà ni àwọn bàbá wa first class yẹn náà rí. So automatically a gbọ́dọ̀ fi òun náà sípò bàbá wa ni tán bá ti pè lọ́ba. Òun ló ṣe ń dùn mí pé bí Ìwó ṣe ní láárí tó láàrin ọmọ Yorùbá, bí Ìwó ṣe làkùnlàkà tó láàrin ilẹ̀ Yorùbá, káwá wípé ọmọ àkùn ọmọ ẹyọ kan tẹ́ bí yẹn níwò, káwá sọ pé òní ò wá járáǹkì gbogbo Òwò. Èyí tó dùn mí jù ni wípé gbogbo àwa làwa ń pariwo, ó dàbí ẹni àwọn èèyàn kan rí bí ẹni pé kò dùn ẹ̀yin ọmọ Ìwó, torí tó bá dùn yín ni ẹ̀mí ló lẹ ti gbé placard. Nígbà tí èèyàn ń ba àwọn nǹkan ṣàǹbáyé bàbá yín jẹ́ bẹ́yẹn lójú yín tí kì í sí pé ẹ kú. Wọn lẹ Yorùbá ní ọmọ ẹni tí wọ́n bá bú yẹ tàbí bàbá ẹ̀, tí ó bá lọ́jọ́ òkú òun ò pé, wọ́n lọ́jọ́ òkú ẹ̀ pé ó yẹ ni. Àwọn orírun bàbá tiyín, ẹnìkan sì ń bà á jẹ́ lójú yín, ẹ sì ń wòran, ẹ lè sọ̀rọ̀ ẹ ní nítorí pé tọ́ọ̀gì ni wọ́n, wọ́n máa rán tọ́ọ̀gì sí yín, ẹ lè gbé plákàdì. So bá àwa ń blame governor, àwa táwa ń blame governor, àwa kì í sọmọ wò. Governor ọmọ wò pé kí ní sàwọn eléyìí, sáwọn wò tọ́jọba lé lórí ṣe ń complain ni. Ẹ̀yin dákẹ́ àti ìgbọ́ pé èèyàn méjì mẹ́ta lọ sùn rẹ̀ lórí àwọn àwà àbàjẹ́ tó ti hù sẹ́yìn. Ẹ̀ wá ní yóò stop tó ń ṣe. Bóò ni ó ṣe stop ẹ̀? Kí ló ṣe fẹ́ stop ẹ̀? Nígbà tí èsè wípé àwọn ará Mẹ́kà ò sí mọ́ ni, tí kì í dẹ̀ ṣe pé owó ò wọlé sí Mẹ́kà mọ́. Ẹ̀rí Àwọn èèyàn ṣẹ̀ tí múra dé ni. Ọlọ́run lọ́mọ yìí billion of dollar tó máa wọlé síbẹ̀ yẹn, wọ́n ṣẹ̀ tí múra dé ni. So oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ni ọ̀nà tó wó ń gbà wọlé fún wọn. So àwọn dẹ̀ wọ́n dẹ̀ ní owó láti project culture tiwọn. Ẹni tó bá yọ máa lè ló yọ máa lè tí ń fọwọ́ sí júwe ilé bàbá tiẹ̀. Àwọn wọ́n ń gbèrú sí i, wọ́n ń fi owó tán àwọn èèyàn jẹ. Ẹ lọ dẹ́rù balẹ̀, ẹ lọ bá wa ṣe nǹkan báyìí sọ́dọ̀ yín. Ah, bí president kan àbí head of state kan ní West Africa tí ó bá lè kọ owó tí wọ́n fún pé wọ́n fẹ́ fi wá kọ́ mosque 200 sí country ẹ̀, pé ẹ̀rọ o, ẹ má ń ta nídìí kọ́ yẹn. Tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ lè ràn wá lọ́wọ́ lórí iléèwé, ẹ lè ràn wá lọ́wọ́ lórí hospital àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ṣebí Africa country náà ni àbá African country kọ́ ni? Kí ló ń ṣe àwa? Kí ló ń ṣe àwa ọmọ Yorùbá tó jẹ́ pé a kì í lè ń dánú rò púpọ̀? Ìrònú wa kò fáìn tó. Gbogbo ohun tó yẹ ká jà fún, àní jà fún. Ẹ̀yin ọmọ ìwò, ẹ̀yin dákẹ́, ẹ̀ ń wòran, àwa ń bá yín pariwo. Kí ni governor sì fẹ́ gbáriwo tiwa? Governor ọmọ wò wípé àsáwọ̀ eléyìí mọ̀ tí wọ́n ń sọ. Kí ló kẹ̀yìn pẹ̀lú Ìwó? Sáwọn ṣé Ìwó ní àwọn ọ̀fẹ́ tọ́ba àwọn ń ṣe fáwọn ni? Tọ́ba yẹ pé ẹ ti gbé placard bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta lọ bá governor ní state secretariat, tí ẹ ti gbé placard káàkiri káàkiri gbogbo ibi tó yẹ kẹ́ ẹ gbé dé, gómìnà tó wà lọ́sùn náà kó wọn ṣe létí dídì náà. Ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. So àwọn náà dẹ̀ rí tó mú ìnira bá wọn, ní rí tó mú ìnira bá àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ Yorùbá, mọ̀lẹ́bí àwọn, kí wọ́n má lè ṣe nǹkan kan lórí ẹ̀. Kò sí ni àwọn náà fẹ́ ṣe nǹkan kan lórí ẹ̀. Ṣùgbọ́n alára lára òòrùn ẹ̀yìn ló kó àìsùn, ó kó àìwò. Ariwo táwa ń pa yìí, ní tí mò ń sọ yìí, mo ṣe ń rí aláìsí ẹ̀ ní o. Ẹ rí i pé ìgbà kan wà tí mo máa ń ta sí gómìnà gan pé gbogbo ayé ń pariwo, ẹ̀rí nǹkan kan sí, but gbogbo ayé tó ń pariwo ọ̀hún, sáwọn tọ́rọ̀ kàn ni? Ṣé even ní court of law sà, ṣé èmi, election tí mi ò jẹ́ participant nínú ẹ̀ tàbí tí mi ò jẹ́ contestant nínú ẹ̀, ṣé mo lè lọ kóòtù kí n lọ challenge ẹ̀ tó win election yẹn? So possible ni? Exactly bó ṣe rí nìyẹn. Àwa tá à ń pariwo, àìsọmọ ìlú yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fẹ́ máa pariwo, ẹ̀ kàn bá wa sọ̀rọ̀, ẹ̀yin àwa lẹ́ máa bá sọ̀rọ̀ instead kẹ́yìn ó jáde tàbí kẹ́ ẹ kó àwọn èèyàn yín jọ, kẹ́ ẹ jọ kọ nǹkan tí ò dáa. Sódìgbà tí wọ́n bá tún gba Ìwó mọ́ wa lọ́wọ́ bí wọ́n ṣe gbà lọ́rin, kí ni population àwọn Fúlàní nílọrin? Kí ni population wọn? Ṣé wọn ò ti claim lọrin mọ́ wa lọ́wọ́? Gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe ń lọrin, àfi kí ọba lọ́wọ́ sí. Ìtọ́ba ọba ti lọ́wọ́ sí ò ní work. Bàbá wa kan wà ní Jẹ́bà, nítorí wọn ò forí balẹ̀ fún kí náà ń porúkọ ẹ̀, ọba Ìlọrin. Wọn bàbá yẹn ó ti súnmọ́ 100 years sísìn, àbí bóyá, yes, ó ti súnmọ́ 100 years sísìn of age. Wọ́n lè ti jọba láti bí ó ti lọ bí bóyá bí 23 or something like that years láti jọba. Wọn ti gba salary a month, salary a week, wọn ò gbà rí. Ẹ̀dẹ̀ ń fi yẹn ní wọn lára nítorí wípé àwọn ò gbà pé Fúlàní làwọn, àwọn ò gbà kẹ́ ẹ yan ẹnìkan tẹ́ ẹ máa ń yàn sáwọn gbogbo àwọn ìlú tó wà ní agbègbè Kwara State pé kí wọ́n máa já sójú ọba Ìlọrin. Àwọn ò gbà.
So ẹ̀dẹ̀ sọ wọ́n, ẹ̀dẹ̀ fẹ́ sọ wọ́n dẹni yẹpẹrẹ. So sẹ́ẹ̀rí, there are many things to nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin ẹlẹ́rù tẹ́ ẹ bá kọ́fẹ́, àwa náà bá yín gbé. Tẹ́ ẹ bá ti wá kọ́fẹ́ báyìí, àwa náà ó stop, torí pé gbogbo ariwo tá à ń pa lójú mi ọjọ́ bí ìgbà tájá ń gbó ni gómìnà ṣe ń rí, torí tí ọkàn wa là ń yọjú hàn sí. So ẹ jẹ́ ká lọ rò ó, ẹ̀yin ọmọ wo, ẹ pera yín jọ. Tó bá jẹ́ pé nǹkan tí Rasidi Elétekéte ń ṣe tó bá tẹ́ yín lọ́rùn, ẹ jáde, ẹ búrú àwa tá à ń bú pé kí lọ́kàn wa tá à ń dá sọ̀rọ̀ yín, pé tó bá yín ṣe ń tẹ́ yín lọ́rùn. Tó bá dẹ̀ jẹ́ pé kò tẹ́ yín lọ́rùn, ẹ jẹ́ káwa yìí ó mọ̀ pé àwọn ará àta gangan ti rí débi ẹ̀yin ọmọ ìlú pé kò sí dáadáa. Ẹ̀yin náà ẹ jáde, ẹ sọ̀rọ̀, ẹ complain. Tẹ́ ẹ bá complain, ìjọba náà wo nǹkan tán fẹ́ ṣe sí ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ ní àsìkò yìí. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Mo kí i pé ojú ọ̀fẹ́ rà kù.